Ní ìpín rántí iwájú, ayé lè yí padà bó dọ̀la. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Ẹni fẹ́ sáré kó máa sáré, má dẹni tó ń sá tirẹ̀ lẹ́sẹ̀ mú. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ́ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá fọmọ rẹ̀ lésì, ó lémi àwọn bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ọ̀tì màmá jẹ̀gbáládùn ètò.
Ẹ mà tún kúrọ̀lẹ́ o, ẹ tún káàbọ̀ sórí ètò Àyọkà. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ní o ní Dayọ̀ Agboola Rédíò TV. Èmi á ní èmi nìyẹ̀rọ ọ̀kẹ́ ọmọ ọlọ́fà mọ́ ìjọ ọlálọ́mí ọmọ abáṣujórúkọ. Èmi nìjàkadì kátàkìtì lóru ọ̀fà. Ìjàkà ìjàkà tí wọ́n ń jà lọ́fà. Ó ṣojú èbí, ó ṣojú poro nínú oko, ìbá ṣojú olóko ní olóko ìbá láwọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi síbẹ̀ níbẹ̀ yẹn ná. Ọpẹ́ pàtàkì ní fọlọ́run ọba. Ọlọ́run tó tún mú ká tó ríra láyọ̀ àtàlàfíà nírọ̀lẹ́ òní. Ṣé bí wòye ìjẹjọ ní tá à ń dágbére fúnra wọ èmi anítẹ́lẹ̀ mi ò bá gbà á ká tó ríra níjọ́ mẹ́jọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó lẹ́mìí tí ò jẹ́ kó bọ́, Ọlọ́run tí ò tí ì gba ẹ̀mí. Ojú tẹ́ fi ń wò mí ò mà ní fọ́ ò, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa là á máa wẹ̀, ẹ̀yin náà là á máa bá. Ẹ ṣé, gbogbo yín ni mo kí o. Ní Dayọ̀ Agboola Rédíò TV náà la wà o lórí ètò Àyọkà. Ẹ ṣe gbàgbé ìwé tá à ń kà lọ? Mo jẹ́rìí yín, ẹ lè gbàgbé. Bíbí ire ni o, bíbí ire kò ṣeé fowó rà. Àwọn àgbà náà ń sọ bẹ́ẹ̀ o, bíbí ire kò ṣeé fowó rà. Ẹ ṣe gbàgbé wípé mo sọ wípé Alàgbà Kẹ́hìndé Yusuf, àwọn ni wọ́n ṣe ìwé yìí tá ń kà sí ìgbádùn yín ní Dayọ̀ Agboola Rédíò TV. Ṣe gbàgbé àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin kan tí ìwé yìí dá lé lórí jù? Ọlá Òníran, Sanmi, Tókẹ́ pẹ̀lú Sùnbọ̀. Ṣé mọ̀ pé wọ́n jọ lọ sí same secondary school ni? Wọ́n àwọn àgbà sọ wípé ọjọ́ ní pẹ́ ìpàdé ìjìnà. Wọ́n máa tún pàdé ara wọn ní yunifásitì Ilé Ifẹ̀, Ifẹ̀ kan náà níwájú gbọ̀ngàn. Wọ́n máa tún pàdé ara wọn o. Kí ló wá ṣẹlẹ̀ nínú ọgbà yunifásitì Ilé Ifẹ̀ nígbà tí wọ́n pàdé ara wọn? Ṣé wọ́n ṣe bí ẹni tán mọ́ra wọn rí ni? Àbí irú Ọlá Òníran tó ń bá Sanmi jà ní iléèwé SS school tí wọ́n wà tẹ́lẹ̀, secondary school, tó di pé bàbá rẹ̀ mú kúrò nítorí Ọlá Òníran, ṣéjà wọn tún continue ni àbí wọ́n wá dọ̀rẹ́? Àwọn obìnrin ńkọ́? Ṣé wọ́n sì wọ́n nífẹ̀ẹ́ ara wọn lọ, wọ́n ṣe bẹ́ẹ̀ ni tó mọra wọn rí ni, àbí wọ́n ń bára wọn jà? Ẹ dákun, ẹ wá nǹkan fi kalẹ̀ sí, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò Àyọkà ní rabaji gan àti ní rẹ̀gẹ̀dẹ̀ fín. Gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ ti wọlé ni mo rí o, gbogbo yín mo dẹ̀ kí, ẹ̀yin olólùfẹ́ Àyọkà.
Ẹ̀yin olólùfẹ́ ọ̀rọ̀ pọ̀, ẹ̀yin olólùfẹ́ Ọláìdé, gbogbo yín ni mo kí o. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ọba olówó ọ̀mà nípa náà ìfẹ́ o. Ẹ ṣé, ẹ kú kalẹ̀, ẹ fi kalẹ̀ sí ẹjẹ́ àtètè gbádùn ẹ̀. Orí keje la dé lónìí o, orí keje ní ibi ìwé Bíbí Ire. Ẹni tó ṣẹ̀mí lọ́wọ́ lénìí, olóríire èèyàn ni wọ́n o, Alàgbà Délé Thomas Alóyin lóhùn. Ẹ ṣé o, àwọn tiwa nìyẹn o láti Texas. Mo kí yín, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìgbádùn o. Ọ̀rọ̀ pọ̀ yín náà ní olórí ètò Àyọkà ní Dayọ̀ Agboola Radio TV. Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní ìpínlẹ̀ kan ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ ṣé gbogbo ẹ̀yin èèyàn yòókù náà, máa máa lù yín lọ́gọ̀ọ́ ẹnu tí mo bá ti ń rí yín. Fún àsìkò torí àrò ọjọ́ mú tolókùn, ilẹ̀ ń ṣú, àti torí ètò mi tó máa gorí afẹ́fẹ́ láìpẹ́. Ẹ bá mi gbé orin sókè díẹ̀ sí i ká tó máa bá ètò tòní lọ.
Kí ló dá tẹ́nìkan ò darí?
Àbí?
Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Ìwọ jàgùdà yé gbéwìrì mọ́, ìwọ apànìyàn rántí ẹ̀san. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀.
Ẹ mà ṣe o, orin ìkìlọ̀ lórin yẹn bí kán má tí ì gbé kalẹ̀ ni, torí ààrẹ kọ̀ọ̀kan níbẹ̀ dáadáa. Ó ní wọ ìjàgùdà yé gbé wiri mọ́. Orin ìkìlọ̀ ni, ṣùgbọ́n torí àsìkò wa, ẹ jẹ́ ká lọ tààrà sí eléyìí tá a fẹ́ kà nírọ̀lẹ́ yìí. Mo sọ pé Bíbí Ire nìwé tá à ń kà lọ. A ti dé orí keje ní ojú ewé 44. Ẹ ṣé, mo rẹ́yìn náà o, àwọn tèmi nìyẹn láti Upper Marlboro. Ìyáàfin Ìyábọ̀ Salmon Oyèládé, ìyàwó pásítọ̀ wa. Ẹ ṣé o, pásítọ̀ náà ń kọ́ o, àtàwọn tèmi. Mercy mi ń kọ́, Mariam ń kọ́ àti Martha. Báwo ni o? Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Bọ̀dá wọn náà ń kọ́, Ayọ̀mídé, gbogbo wọn ni mo kí o. Ẹ ṣé. Ẹ jẹ́ ká máa bá ètò lọ. Orí keje. Ọjọ́ ń gorí ọjọ́, ìgbà ń gorí ìgbà. Àwọn akẹ́kọ̀ọ́ tí à ń sọ̀rọ̀ wọn ti ń lo ọdún 3 ní ọgbà yunifásitì Ifẹ̀. Ara kó wa, wọ́n sì ti mọlé dáadáa. Ọdún 6 ni Ọlá Oníran yóò lò lọ́gbà nítorí ẹ̀kọ́ nípa ìmọ̀ òfin ni ó ń kọ́. Bákan náà ni Akínsanmí tí ó ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìṣègùn òyìnbó yóò lo ọdún 6. Ṣùgbọ́n ọdún 4 ni Sùnbọ̀ àti Tókẹ́ yóò lò ní tiwọn, nítorí ọdún 4 ni wọ́n fi ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìṣirò owó tí wọ́n lọ fún. Nítorí náà, ní báyìí ó kù ọdún kan fún Sùnbọ̀ àti Tókẹ́ kí wọ́n tó lọ sìnrú ìlú. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ti ṣe ṣáájú, Sùnbọ̀ àti Tókẹ́ náà gbóná nínú ìwé. Tókẹ́ gan-an a máa bá Níran forí gbárí nígbà tí wọ́n wà nílé ẹ̀kọ́ girama. Èyí tí ó mú kí Níran kórìíra rẹ̀ bí ó ṣe kórìíra Sanmi ní ẹ̀ka ẹ̀kọ́. Tókẹ́ àti Sùnbọ̀ kò sí akẹ́kọ̀ọ́ tí ó lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Wọ́n mú yányán nínú ẹ̀kọ́ wọn. Ní ìrọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta kan ni Ọlá Oníran gbé e yọ ní ilégbèé àwọn Tókẹ́. Àwọn Tókẹ́ wà ní yàrá, wọ́n ń gbìyànjú iṣẹ́ àṣetiléwá kan tí ó mú wọn lómi díẹ̀. Tókẹ́, wo ìwé tí alàgbà Ajélábí kọ lórí ìṣirò owó, bóyá a tún lè rí ìdáhùn tó jọ mọ́ èyí tí a ti kọ́ tẹ́lẹ̀. Sùnbọ̀ ló ń bá Tókẹ́ wí bẹ́ẹ̀. Ṣé àwọn méjèèjì nìkan ló jọ ń lo yàrá náà Mo tilẹ̀ kọ́ àwọn ìdáhùn kan wá lánàá nínú ìwé Yágbóyájù. Nígbà tí mo lọ sí yàrá ìkàwé, jẹ́ kí n ṣiṣẹ́ lórí rẹ̀ tán, kí a wá fi kún àwọn èyí tí a ti ṣiṣẹ́ lórí wọn ní òun ní ìdáhùn Tókẹ́. Bí ó ṣe dákẹ́ ni ó gbọ́ tí ẹnìkan rọra kànlẹ̀kùn. Ṣé òun ni ó wà nítòsí ilẹ̀kùn? Ta ni o? Kò tilẹ̀ jẹ́ kí ẹni náà dáhùn tí ó fi ṣílẹ̀kùn. Bí ó ṣe rí i pé Níran ni, ó kọ́kọ́ dákẹ́ díẹ̀ kí ó tó fọhùn. Ó kàn fakọ gbé e ni kí Níran má bàa fura pé wíwá òun kò dùn mọ́ nínú. Ó ní, "Ha! Níran, ìwọ tí ẹ ní, ó wá ń ṣe bí àlejò." Níran náà ní, Tókẹ́, báwo ni? Sùnbọ̀ ńkọ́? Wọlé, ó wà nílé, ni Tókẹ́ fi dá a lóhùn. Sùnbọ̀ náà ti ń dáhùn nínú ilé pé, "Ha! Àlejò ńlá ni a gbà lónìí o. Níran, wọlé jókòó." Òun àti Sùnbọ̀ sì kí ara wọn dáadáa. Sùnbọ̀ ní òun kò mọ̀ pé Níran lè wá àwọn wá. Níran rẹ́rìn-ín. Ó ní, kí ló dé tí n kò fi lè wá yín wá? Ojú tó bá ṣáà ti mọ́ni rí kò lè sọ pé òun kò mọ́ni mọ́. Sùnbọ̀ tún ní, lẹ́yìn ìjà tí a ti jọ jà nígbà tí a wà nílé ẹ̀kọ́ girama àgbà kejì, a kì í bá ara wa sọ̀rọ̀ rárá títí tí a fi jáde ni ó jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Tókẹ́ kò tilẹ̀ jẹ́ kí ó dákẹ́ tí ó fi ní, Sùnbọ̀, ìwọ kì í tilẹ̀ gbàgbé nǹkan ni. Èwo ni o tún dá sílẹ̀ yìí? Ìyẹn ti kọjá. Gbogbo wa ni a ti dàgbà sí i. Ìgbà kékeré nìyẹn. Níran ní, kí ló fẹ́ jẹ? Kí ni kí a fi ṣe ẹ́ lálejò jàre? Níran ní, ohun tí ẹ bá ti fún mi náà ni màá jẹ. Wọ́n ṣe Níran lálejò oúnjẹ, ìrẹsì àti ẹran. Lẹ́yìn oúnjẹ, wọ́n jọ tàkúrọ̀sọ nípa ọgbà Ifẹ̀. Níran kò ṣàì mẹ́nuba àwọn ìrírí rẹ̀ díẹ̀ tí ó ní nínú ọgbà. Àwọn Tókẹ́ náà ròyìn díẹ̀ nípa ohun tí ojú àwọn náà rí nínú ọgbà lọ́dọ̀ àwọn olùkọ́ àti àwọn akẹlẹgbẹ́ wọn mìíràn. Gbogbo wọn fẹnu kò sí pé ọgbà yunifásítì dára lóòótọ́, ó jẹ́ ibi àìgbọ́dọ̀ má lọ fún ọmọ. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà bí ènìyàn kò bá kíyèsí ara kí ó kọjú sí ohun tí ó bá lọ sí yunifásítì, yóò dára rẹ̀ lẹ́bi wíwọ yunifásítì. Tókẹ́ ní, àṣé lóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tí ó wí pé ẹgbẹ́kẹ́gbẹ́ a máa ba ìwà rere jẹ́. Òun kò mọ ìtumọ̀ òwe yìí àfìgbà tí òun dé ọgbà Ifẹ̀. Ó ṣàlàyé ohun tí ó gbọ́ nípa ọmọkùnrin kan tí wọ́n rí òkú rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ igbó sùúrù kan nínú ọgbà láìpẹ́ yìí. Ó sọ pé àwọn ènìyàn ní ọmọ náà jẹ́ ọmọ gidi nígbà tí ó kọ́kọ́ wọ ọgbà. Ọmọ kékeré ni pẹ̀lú. Ọmọkùnrin náà jẹ́ akẹ́kọ̀ọ́ ọlọ́dún kejì ní ẹ̀ka ìmọ̀ sáyẹ́ǹsì. Wọ́n ní ọmọ náà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn nínú ìjà àwọn ọmọ ẹgbẹ́ ẹyẹ àti ayé ni ó ti pàdánù ẹ̀mí rẹ̀. Kí ni kí irú àwọn òbí ọmọ yìí máa wí báyìí? Lọ́mọ tí wọ́n gbé láàyè wá sọ́gbà fúnra wọn, òun náà ni wọ́n tún wá gbé òkú rẹ̀ lẹ́yìn ọdún kejì. Irú àwọn òbí báyìí yóò kábàámọ̀ ríran ọmọ lọ ilé ẹ̀kọ́ gíga. Bákan náà ni irú ọmọ yìí yóò máa kábàámọ̀ lílọ ilé ẹ̀kọ́ gíga lọ́nà ọ̀run. Lẹ́yìn ìtàkùrọ̀sọ yìí ni Níran dágbére pé òun ń lọ. Sùnbọ̀ àti Tókẹ́ sìn dé ìta. Bí wọ́n ṣe ń lọ, Sùnbọ̀ bí pé ilé ìjọsìn wo ni òun ń lọ? Níran ní, kí ló dé tí o fi ń béèrè? Ṣé o rò pé kèfèrí ni mí ni? Ìyẹn náà fèsì, mo fẹ́ kí o máa wá sí ilé ìjọsìn wa ni. Níran ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé pé ilé ìjọsìn tí òun máa ń lọ wà ní ìgboro àti pé tí ilé ìjọsìn àwọn Sùnbọ̀ bá wà nínú ọgbà, òun yóò máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tókẹ́ yára dáhùn pé Inú ọgbà ni ó wà, ó sì júwe ibẹ̀ fún un pé àwọn yóò máa retí rẹ̀ nígbàkúùgbà tí ó bá ráyè. Sùnbọ̀ sọ àwọn ọjọ́ tí wọ́n máa ń ṣe ìsìn láàrin ọ̀sẹ̀, ó sì rọ̀ ọ́ kí ó máa rọ́jú wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan nítorí pé àwọn kì í pẹ́. Nígbà tí wọ́n sìn sọ́nà díẹ̀ sí i, wọ́n padà lẹ́yìn tí wọ́n ti kíra wọn pé ó dàbọ̀. Nígbà tí àwọn Sùnbọ̀ padà tán, Níran bẹ̀rẹ̀ sí ronú bí ó ṣe ń rìn lọ nípa Sùnbọ̀. Ṣe ni ó dàbíi pé kí Sùnbọ̀ má tíì padà nínú ọkàn rẹ̀. Ó ṣàfẹ́ máa ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ni. Àṣé ó ti fẹ́ràn Sùnbọ̀ láti ìgbà tí wọ́n ti wà nílé ẹ̀kọ́ girama, tí ó sì máa ń bá irú èrò yìí jìjàkadì nínú ọkàn rẹ̀. Ní pàtàkì jùlọ, Sùnbọ̀ tí kì í fẹ́ rí rárá, tí ó jẹ́ pé Sanmi tí kò fẹ́ràn ní ọ̀rẹ́ rẹ̀. Nígbà tí Tókẹ́ náà tún dé, òun náà tún ní ọ̀rẹ́ Sùnbọ̀. Ṣùgbọ́n láti ìgbà tí wọ́n tún ti pàdé nínú ọgbà yunifásitì Ifẹ̀ ní ìfẹ́ Sùnbọ̀ tó ti ru jáde lọ́kàn Níran, tí ó sì ń fi ojoojúmọ́ gbilẹ̀ sí i. Láti ìgbà yìí ni ó sì ti ń wá ọ̀nà àti súnmọ́ Sùnbọ̀ tí kò rí. Ṣé wọ́n ní bí ìwọ bá ṣe rere ara kì yóò yá ọ. Ìwà tí ó ti hù nílé ẹ̀kọ́ girama ni kò jẹ́ kí ó mọ bí yóò ṣe súnmọ́ àwọn Sùnbọ̀. Kì í ṣe pé kò mọ ilégbèé wọn tẹ́lẹ̀, ó ti tọpinpin, ó sì ti mọ ibẹ̀, ṣùgbọ́n kò fẹ́ kúfìrí lọ láì jẹ́ pé wọ́n fọwọ́ sí wíwá rẹ̀. Nítorí kò mọ ohun tí yóò bá lẹ́nu wọn. Àìmọye ìgbà ni ó máa ń tìtorí kí ó lè rí Sùnbọ̀ lọ sí ilégbèé wọn, ṣùgbọ́n tí onítọ̀hún kò tilẹ̀ mọ̀ pé ènìyàn ń ṣọ́ òun. Ilégbèé ọ̀hún tóbi gan-an débi pé ẹnìkan kò rí ẹnì kejì. Inú Níran kò ṣàìdùn yàtọ̀ lọ́jọ́ yìí lẹ́yìn tí ó kúrò lọ́dọ̀ àwọn Sùnbọ̀. Ó rò nínú ara rẹ̀ pé òun yóò máa lọ ilé ìjọsìn àwọn Sùnbọ̀ kí òun bá lè sún mọ́ ọn. Kì í kúkú ṣe pé kò ní ọ̀rẹ́bìnrin kankan láti bí ọdún 3 tí ó ti wọ yunifásitì, ṣùgbọ́n kò tí ì rí ẹni tí ó nífẹ̀ẹ́ bíi Sùnbọ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé òun nìkan ni ìfẹ́ Sùnbọ̀ ń pa lọ́wọ́lọ́wọ́ báyìí, kò mọ̀ bóyá Sùnbọ̀ náà fẹ́ràn rẹ̀ tí ó kàn ń díbọ́n lásán àbí tó tilẹ̀ lè fẹ́ràn rẹ̀ láéláé. Ju gbogbo rẹ̀ lọ, ó pinnu láti sún mọ́ ọn kí ó bàa lè ráyè sọ èrò ọkàn rẹ̀ fún un. Gẹ́gẹ́ bí ìpinnu Ọlá Oníran, ó bẹ̀rẹ̀ sí ní lọ sí ilé ìjọsìn àwọn Sùnbọ̀. Lọ́jọ́ tí ó kọ́kọ́ wá, tí Sùnbọ̀ rí i lára àwọn tó wá fún ìgbà àkọ́kọ́ nígbà tí wọ́n ní kí wọ́n jáde fún àdúrà, inú rẹ̀ dùn kọjá ààlà. Bí wọ́n ṣe parí ni ó ti yára lọ bá a, tí ó mú lọ sí ọ̀dọ̀ arákùnrin tí yóò máa bẹ̀ wò ní ilégbèé rẹ̀ kí ó bàa lè máa wá dáadáa. Ìdí tí ó fi lọ mú bá arákùnrin yìí ni pé ní ilé ìjọsìn yìí, ọkùnrin ni ó lè bẹ ọkùnrin wò. Obìnrin kò lẹ́tọ̀ọ́ láti máa lọ ṣe ìbẹ̀wò sílégbèé àwọn ọkùnrin. Lẹ́yìn tí àwọn arákùnrin wọ̀nyí ti gba àdírẹ́sì Níran tán, òun àti Sùnbọ̀ jọ bọ́ síta láti máa lọ. Bí wọ́n ṣe ń lọ ni Níran ṣàkíyèsí pé òun kò rí Tókẹ́. Ó ní, "Tókẹ́ ńkọ́, kò wá ni?" Sùnbọ̀ dáhùn pé kò wá, ó rẹ̀ díẹ̀. Níran ní, "Háà, ṣé ó ti lọ ilé ìwòsàn ṣá?" Ó ti lọ. Kódà lẹ́yìn tí wọ́n ṣàyẹ̀wò fún un tán, wọ́n fún un lóògùn. Àwọn oògùn ọ̀hún ni ó ń jẹ́ kí ó sùn tí ara rẹ̀ kò fi tíì gbé dáadáa láti rìn jáde ní ìdáhùn Sùnbọ̀. Níran ní kí Sùnbọ̀ jẹ́ kí òun gbé e délé kí òun lè kí Tókẹ́. Sùnbọ̀ ní, "Ṣé onímọ́tò ni?" Sùnbọ̀, ìwọ àti àwọn ìbéèrè rẹ yìí ṣáá ni Níran fi fún un lésì pẹ̀lú ẹ̀rín. Sùnbọ̀ tún ní, "N ò rí ọ pẹ̀lú ọkọ̀ rí ni, òun ló jẹ́ kí n béèrè bẹ́ẹ̀." Níran wá ṣàlàyé pé Dádì òun ṣẹ̀ṣẹ̀ bá òun gbé e wá lọ́sẹ̀ tó kọjá ni. Wọ́n ti ṣèlérí tẹ́lẹ̀ pé tí òun bá ń ṣe dáadáa nílé ẹ̀kọ́, tí òun bá sì dé ìpele kẹta ni àwọn yóò tó jẹ́ kí òun máa lo mọ́tò nílé ẹ̀kọ́. Àti pé mọ́tò yìí gan-an tí òun ní, wọn kò gba òun láàyè láti gbé wá sílé ẹ̀kọ́ ni. Mọ́tò ọ̀hún ni òun máa ń lò nígbà tí òun bá wà nílé. Báyìí ni àwọn méjèèjì ṣe kó sínú mọ́tò. Sùnbọ̀ dákẹ́ sí i bí wọ́n ṣe ń lọ. Ó ń rò nínú ara rẹ̀ pé Níran yóò tó bẹ̀rẹ̀ ìgbéraga rẹ̀ báyìí. Ó ti ronú lọ, kò tilẹ̀ gbọ́ pé Níran ń bá òun wí. Àfi ìgbà tí ìyẹn pariwo pé Sùnbọ̀, Sùnbọ̀, ó bá súnra kì, ó ní ẹ́ ẹ́ kí ló sọ? Níran fẹ̀gbẹ́ ojú wò bí ó ṣe ń wakọ̀ lọ. Níran ní kí ló ń rò tó tó bẹ́ẹ̀? Sùnbọ̀ kò parọ́, ó ní mò ń rò pé òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó ní omi lèèyàn, pé kò sí ibi tí ènìyàn kò ti lè pàdé. Ta ló mọ̀ pé a tún lè pàdé ara wa ní yunifásítì? Bọ́rọ̀ Ọlọ́run ṣe rí nìyí o. Níran bá bá parí èyí tó kù tí kò sọ pé ó tún rò pé ọmọ burúkú yìí, bad boy, òun mà tún nìyí o, ẹni tí o kì í fẹ́ rí rárá, àbí? Sùnbọ̀ ní ṣé èmi ni mo sọ ìyẹn fún ẹ? Oh, serious? Níran rẹ́rìn-ín, ó ní action speaks louder than voice now. Dídákẹ́ tó o dákẹ́ ó ní ìtumọ̀ púpọ̀. Ìwọ ló mọ̀ ìtumọ̀ tó wù kí o fún o. Ohun tí ó jà jù ni pé kí o yí padà. Ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ nítorí a kò mọ ibi tí a tún ti máa pàdé. Kí n yí padà. Jọ̀ọ́, àwọn ìwà wo ni o mọ̀ tí mò ń hù nígbà yẹn tí kò dára kí n lè má hù mọ́ o? Sùnbọ̀ ní ìwọ ò mọ àwọn ìwà tí kò dára. Ó fẹ́ máa lù mí lẹ́nu gbọ́rọ̀ àbí? Lù ẹ́ lẹ́nu gbọ́rọ̀ bíi ti báwo? Ẹnìkan kì í ṣàgbọ́n tán. Ó dára, bí ó bá dọjọ́ mìíràn a ó máa sọ, kì í ṣe òní ní ìdáhùn Sùnbọ̀. Kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára. Ẹ ṣé.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú.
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 Adéyànjú wà ládé. Àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run, Adéyànjú wà ládé o.
Adéyanjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò háì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV, lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run, Adéyanjú wa ládé o.
Adéyanjú wà ládé o.
For sound and quality production.
Babalonta Studio is the best.
For sound and quality production.
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are Many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Are you feeling me? Are you feeling me?
I'm blushing. Blushing kẹ̀. Gbé body and soul ẹ. Má lẹ body mọ́lẹ̀. Nítorí wípé ó máa latan bọ́gì kà sí àrà lékenkà. Grand opening of Fortune 10 Center yìí máa dùn jùjùjù. Ní ọjọ́ Sunday tó ń bọ̀ yìí, 29th of September 2019. Bẹ̀rẹ̀ láti agogo 2 ọ̀sán títí di 10 alẹ́ gbẹ̀rẹ̀ from 2 p.m. to 10 p.m. Venue: Fortune 10 Center, 1724 Woodland Drive, Suite 21, Baltimore, MD 21207. Pẹ̀lú àwọn òṣèré tó rí wọn wà níbẹ̀. Yẹmi Bàbá ló ń ta DJ Uflo will be on the show to keep blasting to your mama call.
Charlie Ade.
Pẹ̀lú adarí ètò tí ò ní jẹ́ kí dull moment tí ó wà, MC Skilashi. Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé ní fàájì ọjọ́ Sunday tó ń bọ̀ yìí? O gbọ́dọ̀ miss ẹ̀. Ẹ̀yin ń bí mi léèrè wípé ló lówó wọlé? Ọ̀fẹ́ ni o. A ò ní gba pẹ́ẹ́nì lọ́wọ́ anybody. That is to say, admission is free. For more enquiry or question, please call 4437039505 or 44385039.
There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ ṣe, ẹ tún káàbọ̀ padà sórí ètò àyọkà o. Ẹ̀yin èèyàn mi, mo kẹ́yìn náà o, amúlùúdùn talking drummer, ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀, ẹ ṣe. Orí ètò àyọkà lẹ́wà o ní Dayọ̀ Agboola Radio TV. Mo ní bíbí ire nìwé tá à ń kà lọ. Ẹ ṣe, wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ẹja tó máa gbádùn ẹ lọ. Ẹ ṣe. Àwọn méjèèjì dákẹ́. Láìpẹ́, wọ́n dé ilé ìgbé àwọn Sùnbọ̀. Sùnbọ̀ ti ṣíwájú Níran bọ́lẹ̀, ó wọ ilé lọ. Níran gbé ọkọ rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ó bọ́ sílẹ̀ láti wọlé, ṣùgbọ́n bí ó ṣe fẹ́ wọlé, ó rò ó pé ó yẹ kí òun ra nǹkan dání fún Tókẹ́ tí ara rẹ̀ kò yá. Bí ó ṣe wọ ilé ìtajà tí ó wà lẹ́gbẹ̀ẹ́ ilégbèé àwọn Sùnbọ̀ ní ó rí Sanmi tí òun àti ọ̀rẹ́ rẹ̀ ń ra nǹkan. Òun ni ó kọ́kọ́ kí i wípé èyí kò ṣàìyà Sanmi lẹ́nu, nítorí ó jẹ́ ìgbà àkọ́kọ́ tí irú èyí yóò ṣẹlẹ̀ láti bí ọdún 3 tí wọ́n tún ti pàdé ní ọgbà Ifẹ̀. Níran ni ó kọ́kọ́ kí Sanmi. Ní ọ̀pọ̀ ìgbà, Sanmi ni ó máa ń kọ́kọ́ kí i. Bí ó bá tún kí i tán, dípò kó dáhùn, yóò tún máa fi ṣe yẹ̀yẹ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ ni. Ṣùgbọ́n tí àwọn Sùnbọ̀ bá wà níbẹ̀, kì í ṣe èyí, yóò kàn kí Sanmi lásán ni. Ṣùgbọ́n tí alẹ́ ọjọ́ tí à ń wí yìí yàtọ̀, ó ya Sanmi lẹ́nu lọ́pọ̀lọpọ̀. Sanmi náà súnmọ́, ó kí i, wọ́n sì jọ bọ̀wọ́, kò ṣàì bọ ọ̀rẹ́ Sanmi lọ́wọ́ pẹ̀lú. Sanmi ní, "Ìwọ náà fẹ́ ra nǹkan?" Ó wá ṣàlàyé pé ara Tókẹ́ kò yá, òun ni òun fẹ́ ra nǹkan fún kí ó lè máa jẹun dáadáa. Lẹ́yìn tí ó ṣe tán, Sanmi àti ọ̀rẹ́ rẹ̀ tẹ̀lé lọ sí ọ̀dọ̀ àwọn Tókẹ́, nítorí kò jìnnà síbi tí wọ́n ti ra nǹkan. Nígbà tí Tókẹ́ àti Sùnbọ̀ rí àwọn méjèèjì, ẹnu yà wọ́n.
Sùnbọ̀ ní, "Ha, Níran, mo ṣẹ̀ṣẹ̀ ní kí n wò ẹ́ níta ni pé kí ló ṣẹlẹ̀." Sanmi, ìwọ náà, ìwọ tí o kì í béèrè ènìyàn. Níran sọ bí ó ṣe yà sílé ìtajà láti ra àwọn nǹkan díẹ̀ tí ó gbé wá fún Tókẹ́ àti bí ó ṣe bá Sanmi pàdé nílé ìtajà yìí, tí ó sì sọ fún un pé ara Tókẹ́ kò yá. Tókẹ́ ní, "Níran, ò bá má ṣe yọnu, kò sí ohun tí n kò ní." Ó ṣe o Sanmi, ìwọ náà ṣe o, ó tún wá ń dààmú bọ̀ níbí, ìwọ tí o kì í ráyè rárá. Sanmi ní, "Kò tọ́pẹ́, tó bá jẹ́ pé mo mọ̀ pé ara rẹ kò yá ni, n ò bá ti wá wò ẹ́." Sùnbọ̀ kò tilẹ̀ jẹ́ kó tutù tí ó fi ní, "Báwo lo ṣe fẹ́ mọ̀ pé ara rẹ kò yá? Ṣebí tí o bá rí wa níta nìkan ni o máa ń rántí wa." Sanmi bá dà sí ẹ̀rín, ó ní, "Sùnbọ̀, ó ní bínú náà ni, má wọ̀rí, màá máa wá béèrè yín báyìí tí ọwọ́ mi bá dilẹ̀." Tókẹ́ rẹ́rìn lórí ibùsùn tó sùn sí, ó ní, "Ìwọ Sanmi, ṣé ọwọ́ rẹ dilẹ̀ rí? Ìwọ tó jẹ́ pé yàrá ìkàwé ni mo ti máa ń rí ọ ṣáá." Níran ni, "A jẹ́ pé ìwọ àti Sanmi dọ́gba nìyẹn. Bí ìwọ náà ò bá máa lọ sí yàrá ìkàwé ṣá, o kò ní mọ̀ pé Sanmi náà máa ń lọ." Níran ṣáà parí gbogbo rẹ̀ sí pé kí wọ́n máa rọra kàwé. Ó ní òun ò ní kí wọ́n má káràmásìkí ẹ̀kọ́ wọn o, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ máa wáyè sinmi, nítorí bí wọn kò bá sinmi, ara yóò béèrè fún irú èyí tí ó fa ìlera Tókẹ́ báyìí. Lẹ́yìn tí wọ́n bá Tókẹ́ ṣeré díẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta dágbére pé ó dàárọ̀, wọ́n sì jọ jáde. Kódà Níran ni ó gbé àwọn Sanmi dé ẹnu ọ̀nà ilégbèé wọn. A ó bọ̀ sí orí kẹjọ. Nígbà tí Níran délé lẹ́yìn tí ó ti já Sanmi sílẹ̀ tán, kò lè sùn, ṣe ni ó yí kiri lórí ibùsùn rẹ̀ tí ó ṣà ń ronú nípa Sùnbọ̀. Ó rántí ọ̀rọ̀ tí Sùnbọ̀ sọ nígbà tí wọ́n wà nínú mọ́tò tí ó sọ pé kí ó yí padà. Níran ni, ǹjẹ́ àwọn ìwà tí ọmọ yìí ń sọ kọ́ ni kò ní jẹ́ kó ṣe tèmi báyìí? A sì ní kí ó sọ wọ́n kí a lè ṣe àtúnṣe. Ó ní ó di ọjọ́ mìíràn. Níjọ́ wo nìyẹn máa wá jẹ́? Ó ṣà ń ronú lóríṣiríṣi pé òun kò mọ ìdí tí òun fi fẹ́ràn Sùnbọ̀. Kì í ṣe pé òun kò ní ọ̀rẹ́bìnrin, kì í ṣe pé òun kò ní ọ̀rẹ́bìnrin rí, bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀kan tí ó gbé kiri báyìí ti tún ṣe àṣemáṣe lọ́dọ̀ rẹ̀ tí ó sì ti yẹra fún un pátápátá. Ṣùgbọ́n kò tí ì sí ọmọbìnrin tí ó fẹ́ràn bíi Sùnbọ̀. Ó ronú títí títí lórí ẹwà Sùnbọ̀ pé bóyá èyí ni ó jẹ́ kí àwòrán rẹ̀ gba gbogbo ọkàn òun. Ṣé Sùnbọ̀ dára lóbìnrin? Ẹ̀gàn ni ẹ̀. Kò kúrú jù, kò sì ga jù. Eyín ẹnu rẹ̀ funfun bí ẹ̀gbọ̀n òwú. Ó rọra mọ́ra fẹ́ẹ́rẹ́fẹ́. Kò ti torí pé òun ní àbùdá pupa kí ó wá bóra kanlẹ̀. Àwọ̀ rẹ̀ wà bí Ọlọ́run ṣe dá ni. Bí ó bá ń sọ̀rọ̀, ó sábà máa ń rẹ́rìn músẹ́ tí tọ́rọ́ yóò sì yọ lẹ́ẹ̀kẹ́ rẹ̀. Sùnbọ̀ kì í bínú, kì í sì gbéraga. Kò là kò ṣagbe ni àwọn òbí rẹ̀. Jẹ́jẹ́ rẹ̀ ni ó máa ń lọ nínú ọgbà. Ènìyàn kò tilẹ̀ lè mọ̀ pé ó wà níbì kan bí ó bá wà níbẹ̀. Ìwà Sùnbọ̀ àti Tókẹ́ jọra lọ́pọ̀lọpọ̀. Tókẹ́ pàápàá jẹ́ ọmọ olówó tí kì í sì gbéraga. Ìdí nìyí tí àwọn méjèèjì fi lè bára wọn ṣọ̀rẹ́ tí ẹnìkan kò sì fi ìwà pálapàla kó bá ẹnìkejì rẹ̀. Boríborí gbogbo rẹ̀, ọmọ Ọlọ́run ni àwọn méjèèjì. Òótọ́ ni ọ̀rọ̀ ìwé mímọ́ tí ó wí pé, tọ́ ọmọ rẹ lọ́nà tí yóò tọ́, Nígbà tó bá dàgbà tán, kì yóò yà kúrò nínú rẹ̀. Àwọn ọmọ méjèèjì wọ̀nyí jẹ́ ọmọ gidi tí òbí lè gbára lé, nítorí ìwà tí wọ́n ń hù lójú àwọn òbí wọn náà ni wọ́n ń hù nínú ilé ẹ̀kọ́ gíga nígbà tí àwọn òbí wọn kò sí níbẹ̀. Pẹ̀lú bí ó ṣe jẹ́ pé oríṣiríṣi iṣẹ́ ni ó máa ń ṣẹlẹ̀ nílé ẹ̀kọ́ gíga, tí ọmọ mìíràn tó jẹ́ dúdú tẹ́lẹ̀ yóò di pupa nípa bíbóra kanlẹ̀. Òmíràn kì í wọ ṣòkòtò nílé àwọn òbí rẹ̀. Nígbà tí ó bá dé ọgbà, á bẹ̀rẹ̀ sí ní kẹ́gbẹ́ oníhòòhò kiri. Wọ́n á wọ aṣọ tí ó fi ìdajì ara wọn sílẹ̀. Gbogbo ẹ̀yà ara tí Ọlọ́run fẹ́ kí á daṣọ bò ni wọn yóò gbé síta fáyé rí. Wọ́n á sọra wọn di egúngún oníhòòhò lóde ayé. Orí ìrònú yìí ni Níran wà tí oorun fi gbé e lọ. Kò ṣàìlálàá nípa Sùnbọ̀, níbi tí òun àti Sùnbọ̀ ti wà nínú ilé ńlá tí wọ́n ń bá ọmọ wọn ṣeré, tí inú wọn sì ń dùn lọ́pọ̀lọpọ̀. Níbi tí wọ́n ti ń ṣeré yìí lọ́wọ́ ni ó ti rí ẹnìkan tí ó wọṣọ dúdú pẹ̀lú igi ńlá kan tí ó sì ń sáré bọ̀ lọ́dọ̀ Sùnbọ̀, tí ó fẹ́ la igi yìí mọ́ ọ lórí. Níran sáré sí Sùnbọ̀, ó fà á láti máa sá lọ ni ó bá pariwo, "Sùnbọ̀, Sùnbọ̀, Sùnbọ̀!" Igbe yìí ló ké tí ó fi tají. Nígbà tí ó wo aago, ó jẹ́ aago 3:30 òru. Ó pòṣé ṣàràṣà pé ilẹ̀ kò tilẹ̀ tí ì mọ́. Ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tó mu gàrí sùn lálẹ́ tó tún wá lálàá pé òun ń lúwẹ̀ẹ́ lódò. Ẹ kò ṣàìmọ̀ pé látàlẹ́ àná ló ti ń lúwẹ̀ẹ́, nítorí ìrònú nípa Sùnbọ̀ ló bá sùn. Báwo ni kò ṣe ní lálàá nípa rẹ̀? Mọ́mí wa Felicia Olútóyè, mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò àyọkà. Thanks for watching, ma. Sùnbọ̀ ní tirẹ̀ kò tilẹ̀ mọ̀ pé ẹnìkan kò róorun sùn nítorí tòun. Ó ń bá ẹ̀kọ́ rẹ̀ lọ ní pẹrẹu. Ṣé ọdún kan ni ó kù fún òun àti Tókẹ́? Wọ́n ṣà ń jà fatafata láti lè ṣe àṣeyọrí níkẹyìn. Ṣé ọ̀rọ̀ ọgbà Ifẹ̀ kúrò ní kèrèmí? Ìjọba ọ̀run dàfagbára wọ̀ ni. Àwọn alágbára ní ń fipá gbà ní ọ̀rọ̀ ìwé kíkà ní ọgbà Ifẹ̀ jẹ́. Akẹ́kọ̀ọ́ tó bá mọ ohun tí ó ń ṣe, tí ó sì mọ̀ pé òun kò ní ẹ̀sùn kan lẹ́yìn àpò, òun kò ní bàbá kankan nígbẹ̀jọ́ tí yóò rìn fóun. Ó gbọ́dọ̀ gbájúmọ́ ẹ̀kọ́ rẹ̀ dáradára kí ó pa gbogbo ìrégbè tì. Ṣé wọ́n ní ẹni tí a bá ń bá nájà láwò, a kì í wo ariwo ọjà. Akẹ́kọ̀ọ́ tó bá fẹ́ ṣàṣeyọrí aláìlẹ́gbẹ́ tí kì í kàn ṣe àṣeyọrí ṣáá, ó gbọ́dọ̀ gbé ojú rẹ̀ kúrò lára ariwo ọjà bíi lílọ ilé ijó, lílọ ibi àpèjẹ bí ọjọ́ ìbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lílọ wo sinimá, dídarapọ̀ bá ẹgbẹ́ òkùnkùn, kíkó ọ̀rẹ́kùnrin àti ọ̀rẹ́bìnrin kiri, gbígbé àwọn bàbá olówó kiri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tókẹ́ àti Sùnbọ̀ kò kóyán ẹ̀kọ́ wọn kéré rárá. Bí wọn kò bá sí ní yàrá ìkẹ́kọ̀ọ́, wọn yóò wà ní yàrá ìkàwé tàbí ilégbèé wọn tàbí kí wọ́n lọ sí ilé ìjọsìn. Wọn kò ráàyè ìrégbè rárá. Kì í ṣe wípé wọn kò lọ́rẹ̀ẹ́ tó ń ṣe gbogbo àwọn ìrégbè tí a kà sókè wọ̀nyí. Ṣùgbọ́n ohun tí ó jẹ́ kálukú lógún ó yàtọ̀ síra wọn. Ẹ̀kọ́ tí àwọn méjèèjì wá kọ́ lọ́gbà Ifẹ̀ ni ó jẹ wọ́n lógún. Wọ́n á máa fi ìgbà gbogbo rántí ẹ̀kọ́ tí àwọn òbí wọn kọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ń gba ọgbọ́n tí àwọn òbí wọn fi kọ́ wọn, tí wọ́n sì máa ń gbà ládùúrà pé kí Ọlọ́run ran àwọn lọ́wọ́ láti má já àwọn òbí àwọn kulẹ̀. Ara Tókẹ́ ti yá báyìí, ó sì ti padà sí yàrá ìkẹ́kọ̀ọ́ láti yàrá ìkàwé gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Ní àárọ̀ ọjọ́ kan, bí Tókẹ́ ṣe ń bọ̀ láti yàrá ìkẹ́kọ̀ọ́ ní ó rí Sanmi tí ó ń kánjú lọ, ó ń lọ sí ọ̀nà láàbù, laboratory. Bẹ́ẹ̀ kúkú ni ti àwọn akẹ́kọ̀ọ́ ìmọ̀ nípa ìṣègùn òyìnbó ṣe rí. Wọ́n lè wà ní láàbù fún wákàtí 10. Bí wọ́n bá ti lọ látàárọ̀, ó tún dalẹ́ pirigidi kí wọ́n tó wọlé.
Nítorí Sanmi ń kánjú rìn lọ, kò ṣàkíyèsí pé Tókẹ́ ló ń bọ̀ níwájú òun títí ó fi kàn án lára. Ibi tí ó ń lọ lọ́kàn rẹ̀ wà. Tókẹ́ ní, "Ẹ kí wá." Ìgbà yìí ni Sanmi ṣẹ̀ṣẹ̀ wá rí òun náà ní, "Ẹ má bínú, gbogbo ara ni a fi ń kí yín." Àwọn méjèèjì bú sẹ́rìn. Sanmi tẹsẹ̀ dúró díẹ̀ láti béèrè àlàáfíà Tókẹ́, tí onítọ̀hún sì dáhùn pé Ọlọ́run ti ṣeun o, ara òun ti yá. Sanmi ní kí ó má bínú pé òun kò lè ráyè bá a sọ̀rọ̀ torí ojú ń kán òun, kí ó bá òun kí Sùnbọ̀. Tókẹ́ ní òun gan níṣẹ́ nísinsìnyí. Wọ́n juwọ́ sí ara wọn pé ó dàbọ̀, oníkálukú sì bá tirẹ̀ lọ. Mo kẹ́yìn náà o, Mr Mayor Òkúbóyè, ẹ ṣé o, thanks for watching. Mọ́mí wa Felicia Olútóyè, wọ́n ní ẹ kú ètò, ètò ní o, ẹ ṣé mà. Mr Mayor Òkúbóyè, wọ́n ní nice one, thank you sir. Ṣùgbọ́n bí Tókẹ́ ṣe ń rìn lọ sí yàrá ìkẹ́kọ̀ọ́ rẹ̀ ni ó ń ronú nípa Sanmi. Ó ń rò pé Sanmi yìí mà tutù o, kì í kọ́ rẹ̀, kì í ṣe jàgídíjàgan, ibi ìwé ni ó máa ń wà ṣáá. Ṣé irú ọmọkùnrin báyìí lè wà nínú ọgbà yìí? Bí kì í bá ṣe pé òun mọ̀ ni, bí ẹnìkan bá sọ̀rọ̀ rẹ̀ fún òun, òun yóò wí pé irọ́ ni. Ó tún rò pé àbí ó ń díbọ́n ni. Òun náà kò ṣàì ní àkókò fàájì tí fàájì ń ṣàn ní sàkání rẹ̀ bí eléyìí lọ́sàn-án àti lóru nínú ọgbà yìí. Aṣáàmọ́ níran ní tirẹ̀ pé ó máa ń jayé, ṣùgbọ́n èyí kò dí ìwé kíkà rẹ̀ lọ́wọ́. Ó pinnu láti béèrè nípa Sanmi lọ́wọ́ Sùnbọ̀ dáradára nítorí ó mọ̀ ọ́n jù lọ. Bákan náà ni kò ṣàìrò pé òun yóò túbọ̀ máa ṣọ́ ọ bóyá ó ní àwọn ìgbé ayé ìkọ̀kọ̀ tí ó ń gbé tí kò hàn síta. Nígbà tí ó di ìrọ̀lẹ́, Sùnbọ̀ àti Tókẹ́ wà ní yàrá wọn, wọ́n ń jẹun. Tókẹ́ bá dá ọ̀rọ̀ Sanmi sílẹ̀ bí wọ́n ṣe ń jẹun lọ. "Sùnbọ̀, mo tilẹ̀ ti gbàgbé, Sanmi béèrè ẹ o. Ẹ ó ní kí n máa kí ẹ lọ́sàn-án." "Sanmi, níbo ló ti rí i?" Tókẹ́ ṣàlàyé bí wọ́n ṣe pàdé nígbà tó ń lọ sí yàrá ìkẹ́kọ̀ọ́. Bí ó tilẹ̀ jẹ́ pé ojú ń kan àwọn, kò ráyè sọ̀rọ̀ nítorí pé ó ń lọ sí láàbù ni. Ṣùgbọ́n ó sì béèrè Sùnbọ̀. Níbi ìtàkùrọ̀sọ yìí ni Tókẹ́ ti fọgbọ́n béèrè lọ́wọ́ Sùnbọ̀ pé, ṣé o rò pé kì í ṣe pé Sanmi ń díbọ́n ni? Sùnbọ̀ ní òun kò rò bẹ́ẹ̀ o, nítorí bí Sanmi ṣe rí láti ìgbà tí àwọn ti wà nílé ẹ̀kọ́ girama kékeré nìyẹn. Sanmi tutù débi pé kò sí ohun tí kì í gbà mọ́ra. Ó ní ìpamọ́ra, ìtẹ́lọ́rùn, kì í sì bínú. Jẹ́jẹ́ rẹ̀ ni ó sì máa ń lọ. Igi ìwé ni àwọn kíláàsì tilẹ̀ máa ń pè é nígbà náà nítorí kò mọ̀ ju ìwé lọ. Bí gbogbo ènìyàn ń sáré, tí gbogbo wọn ń ṣeré níta, yóò rọra dájókòó sẹ́gbẹ̀ẹ́ kan ni, á máa kàwé lọ ní tirẹ̀ ni. Nígbà tí Sùnbọ̀ parí gbogbo atótónu wọ̀nyí, Tókẹ́ ní, "Ẹ̀ẹ́n, ó tó ìyẹn náà dẹ̀ tó. Ó máa tilẹ̀ mọ́ Sanmi gan-an ni o. Òun náà ló pọ́n tó báyìí. Sùnbọ̀, ó kò rò pé ó ti lè yí padà díẹ̀ nígbà tó ti wọ ilé ẹ̀kọ́ gíga, àbí?" Sùnbọ̀ náà bá fèsì pé, "Tókẹ́, ṣé kò sí nǹkan mìíràn níbẹ̀? Ṣé o lálàá rí Sanmi ni?" Tókẹ́ kò tilẹ̀ jẹ́ kí ó parí ìbéèrè rẹ̀ tí ó fi rẹ́rìn pé, "Mo lálàá rí nǹkan, mo ríran sí i ni. Ó tún dé nìyẹn o, ó ní kàntankàntan." Sùnbọ̀ náà bá bú sẹ́rìn pé ṣé òun ni oníkàntankàntan báyìí nígbà tí ó jẹ́ pé ọ̀rọ̀ Sanmi ló ṣà ń sọ ṣáá, kò sọ̀rọ̀ ẹlòmíràn ló jẹ́ kí òun sọ bẹ́ẹ̀ ni Sùnbọ̀ fi káàdì ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀. Lẹ́yìn tí wọ́n parí oúnjẹ tí wọ́n ń jẹ, wọ́n gbọ́nà ilé ìjọsìn lọ. Lẹ́yìn tí ìsìn parí, Tókẹ́ wà níbi tí ó ti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lọ́dọ̀ ọ̀kan lára àwọn adarí ìjọ wọn. Sùnbọ̀ náà ti ń fojú wa ká kí ó tó rí i lọ́kànkan ni ó bá rìn sún mọ́ ọ̀dọ̀ wọn láti sọ fún un pé kí ó jẹ́ kí àwọn máa lọ.
Kí ilẹ̀ tó ṣú jù nítorí iṣẹ́ àṣetiléwá tí àwọn fẹ́ parí. Níbi tí ó ti ń rìn lọ ni Níran ti pè é. Ó bojú wẹ̀yìn, ó ní, "Háà, Níran, ó tilẹ̀ wá, báwo ni?" Ìyẹn náà dáhùn pé, "Dáadáa ni, Tókẹ́ ńkọ́?" Sùnbọ̀ nawọ́ sí Tókẹ́ níbi tí ó wà. Àwọn méjèèjì sì jíjọ rìn súnmọ́ ọ̀dọ̀ rẹ̀. Bí Tókẹ́ ṣe rí wọn ni ó dágbére fún àwọn tí ó ń bá sọ̀rọ̀ pé ó dàárọ̀. Bí gbogbo wọn ṣe ń rìn lọ sí ọ̀nà ìta ni Tókẹ́ ń kí Níran pé, "Báwo ni? Ṣé o fẹ́ràn ìsìn àwọn táwọn ṣe lónìí? Bí ó bá ní ohun tí ó rú ọ lójú, kí o béèrè o, kí o má tijú." Níran náà ní, "Tijú kẹ̀, kò ṣàlejò nílé Ọlọ́run nà ó. Àbí Sùnbọ̀, kí ló rí sí i? Ilé bàbá gbogbo wa ni o, kò yẹ kí ẹnìkan máa ṣe bí àlejò," ní ìdáhùn Sùnbọ̀. Nígbà tí wọ́n dé ta, Níran ní kí wọ́n jẹ́ kí òun gbé wọn. Gbogbo wọn sì kó sọ́kọ̀. Nígbà tí wọ́n dé ilégbèé àwọn Tókẹ́, wọ́n bọ́ sílẹ̀. Níran sì bá ọ̀nà tirẹ̀ lọ. Láti ìgbà yìí ni Níran ti máa ń rìn súnmọ́ àwọn Sùnbọ̀, tí àwọn onítọ̀hún náà sì máa ń gbà á níyànjú nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ń bá Níran sọ yìí kò ṣàìràn lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀, nítorí nígbà tí ó ṣe kò lè ṣe kó má lọ ilé ìjọsìn. Bákan náà ni ó dé fàájì ṣíṣe pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ kù. Àwọn mìíràn tilẹ̀ ń bínú sí i pé ó ti lọ darapọ̀ mọ́ àwọn ìjọ ṣú, ṣùgbọ́n kò fi gbogbo èyí ṣe. Òye ọ̀rọ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní yé díẹ̀díẹ̀, ó sì tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo ìwà tí ó ti hù sẹ́yìn láì mọ̀ pé kò dára. Ṣé ìwé mímọ́ wí pé ìgbà ìmọ̀ ni Ọlọ́run kò ní rántí mọ́? Níwọ̀n ìgbà tí ènìyàn bá ti fàyè rẹ̀ fún Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ kí ó tó jẹ́wọ́ Jésù ni Ọlọ́run yóò dárí rẹ̀ jì í. Nítorí pé bí ènìyàn bá ti wà nínú Jésù, ó ti di ẹ̀dá titun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, ohun gbogbo sì di ọ̀tun. Ká tó máa tẹ̀síwájú, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára. Ẹ ṣé púpọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ń ta. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Are you feeling me? Are you feeling me?
Blushing blushing kẹ̀. Gbé body and soul ẹ. Má lẹ body mọ́lẹ̀. Nítorí wípé ó máa latan bọ́gì kà sí àrà lékenkà. Grand opening of Fortune 10 Center yìí máa dùn jùjùjù. Ní ọjọ́ Sunday tó ń bọ̀ yìí, 29th of September 2019. Bẹ̀rẹ̀ láti agogo 2 ọ̀sán títí di 10 alẹ́ gbẹ̀rẹ̀, from 2 p.m. to 10 p.m. Venue: Fortune 10 Center, 1724 Woodland Drive, Suite 21, Baltimore, MD 21207. Pẹ̀lú àwọn òṣèré tó rí wọn wà níbẹ̀. Yẹmi Bàbá ló ń ta DJ Yunflo will be on the show to keep blasting to your mama call.
Charlie Ade.
Pẹ̀lú adarí ètò tí ò ní jẹ́ kí dull moment tí ó wà, MC Skilashi. Mélòó la fẹ́ kà nínú eyín Adípèlé ní fàájì ọjọ́ Sunday tó ń bọ̀ yìí? O gbọ́dọ̀ miss ẹ̀. Ẹ̀yin ń bí mí léèrè wípé ló lówó wọlé? Ọ̀fẹ́ ni o. A ò ní gba pẹ́ẹ́nì lọ́wọ́ anybody. That is to say, admission is free. For more enquiry or question, please call 4437039505 or 4438503908 or 4437608102. Grand opening Fortune 10 Center this coming Sunday by 2 p.m. Àjọ máa rock yẹ.
Bó ṣe jẹ́ gan gẹ́lẹ́lẹ́ ti gbọ́ yẹn o nínú ìpolówó gbogbo tá a gbọ́. Ẹ má gbàgbé o, wọ́n ní ká ẹ yọjú sí Fortune 10 tó bá di ọjọ́ Sunday. Gbogbo yín la fi wé pé o, ọ̀fẹ́ ní wọlé o, ọ̀fẹ́ gan ló ń jẹ. Tẹ́nìkan bá ní ká ẹ sanwó oúnjẹ, ẹ̀yẹ ṣáà lọ wọ́ bàbá ló ń ta. Tẹ́nìkan bá ní ká ẹ sanwó ìwọlé, ẹ ṣáà lọ wọ́ bàbá ló ń ta. Ọ̀fẹ́ ní o, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ń bàbá fún wa ní lọ́jọ́ náà. Mo kẹ́yìn náà o, bàbá wa Adéwálé Ọlọ́lá, àwọn tèmi nìyẹn o láti UK. Ẹ pẹ̀lẹ́, kú ìkàlẹ̀. Ẹ miss ẹ̀ náà ṣe bẹ́ẹ̀ mọ ibi tẹ́ ti máa ń wò ó, ẹ máa rí gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ ìwé tá ń kà lọ orí ẹ̀ náà la wà, Bíbí Ire, torí mo rí pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni. Bíbí Ire ni o tí ò ṣe fowó rà. Ojú ewé 99 òǹladélé ní 59. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo ẹ̀yin èèyàn mi yòókù, gbogbo yín ni mo kí o, àtẹ̀yin tí mi ò rí, ẹ má bínú. Nǹkan tá a fi monitor rẹ̀ ni ò jẹ́ kí n rí ẹ̀yin yòókù bọ́. Mo ti rí yín nínú ẹ̀mí, mo dẹ̀ kí yín. Ẹ wò, ìkúnlẹ̀ mi lélẹ́yìí o, mi ò fojú pa yín rẹ́. Ẹ jọ, mi ò jọra mi lójú o, mo kí yín o, and I don't want to take it for granted. I didn't take it for granted. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ẹ jẹ́ ká sáré ka ìyókù torí ètò mi ìfẹ́ wọlé. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ìwà tí Ọlá níran ń hù, Ọlá ò níran ń hù nísinsìnyí ti yàtọ̀ gédégédé sí èyí tó ń hù tẹ́lẹ̀. Ó ti máa ń wá Sanmi lọ sí ibi ìkẹ́kọ̀ọ́ rẹ̀ báyìí, ó sì máa ń bá a lọ sí ilé ìjọsìn rẹ̀ pẹ̀lú. Lọ́jọ́ kan, bí Sanmi ṣe ń bọ̀ láti ilé ìjọsìn, ó bọ́ síta ni ó ṣe alábàápàdé Níran tí òun náà ń bọ̀ níta. Wọ́n kí ara wọn, wọ́n sì jọ ń rìn lọ sí ọ̀nà ilégbèé àwọn ọkùnrin. Níran ni òun fẹ́ mu ohun tútù ẹlẹ́rìndòdò nítorí òǹgbẹ́ngbẹ́ òun. Ó rọ̀ Sanmi náà láti mú un. Níbi tí wọ́n jókòó sí tí wọ́n ti ń rẹ̀ǹgbẹ́ ni wọ́n ti rí Tókẹ́ àti Sùnbọ̀ tí wọ́n ń kọjá lọ. Níran ló kọ́kọ́ rí wọn, ó pè wọ́n, àwọn náà sì yà láti rẹ̀ǹgbẹ́. Sùnbọ̀ ń ṣàwàdà pé ó ga o, pé Sanmi àti Níran lè jọ jókòó pọ̀ báyìí. Olúwa ó mà tóbi o. Níran fèsì pé aláàánú ni Ọlọ́run tí ó fi àánú rẹ̀ gba òun àti Sanmi náà pàápàá, tí kò fi ẹ̀ṣẹ̀ òun hùwà sí òun, tí ó sì dáríjì òun tọkàntọkàn. Sanmi ní gbogbo èyí tí ẹ tó dá sílẹ̀ yìí ti kọjá lọ. Ẹ jẹ́ kí gbogbo wa máa gbàdúrà fún àánú Ọlọ́run. Ọlọ́run nìkan ni ó lè dáríjì ènìyàn. Ta ló pé nínú gbogbo wa? Tókẹ́ náà ni àbí o, ta ni kì í ṣe ẹlẹ́ṣẹ̀ bí kì í bá ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run tí a ti gbà wá là, tí a fi gbà wá là. Lẹ́yìn ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ wọ̀nyí, oníkálukú dágbére fún ara wọn, wọ́n sì bá ọ̀nà wọn lọ. A ti parí orí kẹjọ, orí keje àti orí kẹjọ la kà lónìí. Ẹ ṣe mọ̀ pé mo sọ náà pé orí méjì méjì la ó máa kà lójoojúmọ́ nítorí àsìkò wa.
Àti nítorí ètò míì tó fẹ́ gorí afẹ́fẹ́. Gbogbo ẹ̀yin ènìyàn mi, mo tún kí yín lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣé, ẹ kú ìfẹ́, ẹ kú ìfẹ́ ọmọ yín, ẹ kú ìfẹ́ ọ̀rẹ́ yín, ẹ kú ìfẹ́ àbúrò yín, ẹ kú ìfẹ́ Ọláìdé ọ̀rọ̀pọ̀ yín, ẹ sì tún kú ìfẹ́ Dayọ̀ Agboola Rédíò TV. Ọlọ́run ò mà nípa náà ìfẹ́ wa o. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò mà ní dì. Owó tẹ fi ń ra dátà bí àṣà ọ̀gá wa, tẹ fi ń repo sí jẹnẹrétọ̀ ẹ̀yin tèmi ní Naija, eléyìí tẹ fi ń rí ọ̀pù fóònù náà ẹ̀yin tòkè òkun, owó náà Ọlọ́run mà ní jẹ́ kó wọ́n yín o. Ẹ máa tọwọ́ bọnú òpó, ẹ dẹ̀ máa rí owó náà ni. Ẹ ṣe, ẹ kú ìfẹ́ wa o. Ẹ jẹ́ ká tó pàdé lọ́jọ́ 8 lórí ètò àyọkà. Èmi á ní a ó pàdé níjọ́ 8 tẹ́lẹ̀ mi ò bá gbà, ẹlẹ́mi ò ní gbà o, àtòjọ máa ríra wa. Ọ̀rọ̀ pọ̀ yín ṣe tán, ó fẹ́ máa lọlé bàbá tó bí lọ́mọ. Mo ní èmi ní ìyẹ̀rú ọ̀kẹ́ ọmọ ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí ọmọ abáṣujórúkọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà. Ìjàkà ìjàkà tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí, ó sojú ebè, ó sojú poro nínú oko, ìbá sojú olóko ní olóko ìbá láwọn. Èmi lọ́mọ ògbúrò oko tágàjà, èmi lọ́mọ ògbúrò àkàtúbẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀ o, ẹ má ṣì kúrò. Báyà yẹn fi alága ìjòkó tàbí alága ìdúró ni, ẹ wò, ẹ ránṣẹ́ pọ̀rọ̀ pọ̀. Bóyá ẹ fẹ́ oúnjẹ aládìídùn ni, kí lẹ ti fẹ́ sí, ẹ fẹ́ àwọn servers, kò sí irú oúnjẹ abínibí wa, ẹ̀yin ẹ ránṣẹ́ pọ̀rọ̀ pọ̀ yín náà. Bóyá ẹ wá fẹ́ ká bá yín decorate hall yín, ẹ ránṣẹ́ pọ̀rọ̀ pọ̀. Mo máa ń sọ fún yín náà pé bóyá ẹ ń fẹ́ oní fọ́tò tí ò ní gétí yín kan sọnù, abẹ́fẹ́ oní fídíò tó ṣe pé gbogbo event yín ló máa kó lẹ́sẹẹsẹ, ẹ ránṣẹ́ pè wá. Ṣé DJ lẹ́fẹ́ ni àbí MC? Tẹ́lómi ò rẹ́rìn tí ó gbàgbé fìlà rẹ̀ síbi tó ti jókòó, ẹni ẹ ránṣẹ́ pè wá. Kò sí gbogbo tẹ́ bá pè fún, bó ṣe live band náà ni ẹ pè wá. Ẹ̀yẹ ṣáà ti kàn sí Dayọ̀ Agboola Radio TV. Ẹ mọ ẹ nọ́mbà tẹ́ lè pè sí, ẹ pè 443 760 8578. Ẹ sì lè pè 443 653 4434. Gẹ́rẹ́gẹ́ la máa gbé hotline wa nìyẹn. Ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ jẹ́ ká tún pàdé níjọ́ 8. Kẹ́lẹ́mì má gbà ó, dàbọ̀.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola Rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Dàbọ̀.
Kọ ṣe bómi gbóná ní gbogbo wa jọ ń mi ajẹ́kọ̀ọ́lá ṣe tiẹ̀ lábẹ́ ṣe. Good morning, sir.